Lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọ́tadé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bẹ́ẹ̀ ní mo wó.
But Burna is the same thing, talented, everything. But when it comes to that attitude, it's like Burna saying nobody pay.
Àlàáfíà ní fún ẹ̀yin ènìyàn níbikíbi tẹ́ ẹ bá ní àǹfààní àti wò mí ní wákàtí.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo tí bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. Ẹ káàbọ̀ sórí ètò Lágbo Òṣèré níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wò ó, lénìí gbẹ̀gẹ̀dẹ̀ àgbẹ̀ná lórí ètò Lágbo Òṣèré, torí pé àwọn ìròyìn tá a kó dé, àwọn ọ̀rọ̀ tá a fẹ́ pẹ̀kẹ́ lù wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n lágbára púpọ̀. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ má mi sẹ̀. Ẹ rí ijó tí Kúnlé Afọláyan àti Èyíyẹmí Afọláyan yẹn tí ń ṣọmọ Kúnlé Afọláyan, ẹ rí ijó yẹn. Èmi rí pé ijó yìí kò sóhun tó burú jù bẹ́ẹ̀, ṣùgbọ́n látìgbà tí ijó yẹn, ijó láàrin bàbá àtìyá tó ti fi orí ẹ̀rọ ayélujára ṣe ibùgbé báyìí, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́ lu Kúnlé Afọláyan àti Èyíyẹmí ọmọ rẹ̀. Báwo ni wọ́n ṣe ṣe ọ̀rọ̀ náà sí? Èsì wo ni Kúnlé Afọláyan fún wọn? Ẹ máa gbọ́ lẹ́yìn lórí ètò Lágbo Òṣèré. Bákan náà, lórí ọ̀rọ̀ Mohbad, kì í ṣe Mohbad, bàbá Mohbad tuntun pé Wùmí, ó ti pè é lẹ́jọ́. Ẹ wá wo ọ̀rọ̀ kàbìtìkàbìtì ńláńlá tí bàbá Mohbad kọ kalẹ̀ fún Wùmí. Wùmí náà, òun náà sọ tiẹ̀ o. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́nìí lórí ètò Lágbo Òṣèré. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Ṣé èèyàn kan lè wà lórílẹ̀‐èdè àgbáyé àbí lókè erùpẹ̀ kó má sọ wípé èèyàn kankan kọ́ ló ṣí òun lórí láti débi tóun dé lásìkò yìí? Àti wípé ẹ mọ̀ pé àwọn èèyàn kan máa ń sọ pé, "Who is your mentor? Who is your mentor? Who are you looking up to?" Àwọn ọmọdé máa ń sọ pé, "I'm looking up to this so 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 person." Ṣùgbọ́n ọ̀rọ̀ tí èèyàn kan wá sọ, Burna Boy, tó sọ wípé ẹ kò sí anybody tó inspired òun. Ah, J1, ẹ rántí ọdún yìí á sọ wá sí re, ọdún yìí á sọ wá sá. Ẹ rántí ẹni tó kọrin yẹn, ó mà ti sọ̀rọ̀ kùngbákùngbé, ó ti sọ sí Burna Boy. Ẹ dẹ̀ má gbàgbé pé Idris Abdulkareem ni Burna Boy kọ́kọ́ bá wí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀rọ̀ tuntun gbàbọ̀ mìíràn yọ, Burna Boy àti J1 ni ọ̀rọ̀ tún kàn báyìí. Bákan náà, ẹ wò ó, níbi tá a bá dé dúró yìí, wọ́n ti jíṣẹ́ fún Naira Marley o. Wọ́n jíṣẹ́ fún Naira Marley, bóun kó gbọ́, bóun kó má gbọ́. Ta ló jíṣẹ́ fún Naira Marley? Irú ọ̀rọ̀ wo ni wọ́n sọ nínú iṣẹ́ tí wọ́n rán sí Naira Marley yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ lórí ètò Lágbo Òṣèré. Ẹ kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Lágbo Òṣèré. Níbí la ó ti máa bá yín yànnàná ẹ̀ gbogbo ohun tó yẹ kẹ́ mọ̀ lágbo àwọn òṣèré, lágbo àwọn ènìyàn amúlùúdùn lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri orílẹ̀‐èdè àgbáyé. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń gbé ọkọ̀ sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé àgbàdo òní jáde kó gbàgbé irukẹrẹ. Àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Apàtẹ ètò bí ẹni pàtẹ ẹlẹ́kẹ́, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà. Èmi náà kọ́ Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká lọ nísànsán gẹ́gẹ́ bí a ti ṣe fẹ́ pẹ̀kẹ́ lò lọ́lọ́kọ̀ òjò kan lórí ètò Lágbo Òṣèré ní dédé àkókò yìí. Ká tó tọ̀pá bọ́ọ̀lù, ká tó dabàrà bó ṣe kẹrẹ̀ kó Lè pọ̀ tẹnu ẹ̀ lẹ̀. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Ẹ wò lẹ́nìí, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká bẹ̀rẹ̀ láti apá bí. Ẹ jẹ́ kí n switch mood mi torí pé èyí tí ó ṣẹlẹ̀ sí ọ̀kan lára àwọn gbajúgbajà òṣèré tíátà lánàá tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun, ó jẹ́ ohun tó bani nínú jẹ́ púpọ̀. Ìjẹ́jẹ́ rántí gbajúgbajà òṣèrékùnrin tí orúkọ rẹ̀ jẹ́ Táyọ̀ Adélẹ́yẹ? Ẹ̀yin ẹ lè má mọ̀ ọ́ pẹ̀lú orúkọ rẹ̀, ṣùgbọ́n bí wọ́n bá ṣe ń fi àwòrán yẹn hàn yín, ẹ ti mọ irúfẹ́ ẹni tó jẹ́ lágbo àwọn òṣèré. Táyọ̀ Adélẹ́yẹ jẹ́ ọ̀kan gbòógì. Tẹ́ bá rántí dáadáa, ẹ wojú ẹ̀ dáadáa, ẹ rí i pé òun náà ó jẹ́ ẹnìkan tó jẹ́ àgbà òṣèré tíátà tí a kò lè fi ọwọ́ rọ́ dànù sẹ́gbẹ̀ẹ́ kan. Lánàá òde yìí ní ìròyìn kan dé sétí ìgbọ́ gbogbo àwa òṣèré nígbà tí ẹni tí ọ̀rọ̀ yìí kàn fúnra lára rẹ̀, ìyẹn Táyọ̀ Adélẹ́yẹ, tó kéde ìpapòdà ìyàwó rẹ̀, Mrs Adélẹ́yẹ. Ẹ wò ó, ó fi sórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀, bákan náà ó tún kọ sórí Twitter, Facebook rẹ̀ láti kéde ikú ìyàwó rẹ̀. Ó dunni púpọ̀, kò wá dunni púpọ̀ bí kò ṣe pé ọ̀rọ̀ tó fi ṣe àkọlé bí ìyàwó yẹn ṣe ṣe kí ni bó ṣe papòdà. Ó lọ sọ fún òun wípé òun fẹ́ fly away, láì mọ̀ wípé ó fẹ́ fly kúrò nínú ayé ni. Ó ṣe àwọn nǹkan kan nínú ọ̀rọ̀ àti fọ́nrán tó fi léde tí àwa ènìyàn tí a fi rí pé lótìtọ́ àti lódodo ni ìyàwó Adélẹ́yẹ yìí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti lọ sí ọ̀run alákejì. Ó ní, "Forever in church in my heart, you were my guiding light, you are my guiding light, my partner in tears and laughter. Your absence is deeply felt, yet your love continues to illuminate my path. Until we meet again, my beloved wife, rest peacefully in the arms of eternity." Ọ̀rọ̀ yìí ni Táyọ̀ Adélẹ́yẹ fi ṣe àpèjúwe ìyàwó rẹ̀ tó ṣe bẹ́ẹ̀ tó jẹ́ aláìsí lánàá. Ọdún 2020 tí ń bá ṣe dáadáa, ọdún 2020 nínú oṣù kejìlá ni wọ́n ṣe ètò ìgbéyàwó wọn. Àwọn náà bá wọn ṣe bẹ́ẹ̀, àbá bá wọn fojú gan ní rẹ̀. Bẹ́ẹ̀ ni báwo tilẹ̀ jẹ́ pé àti ìdàgbà tó ń gbà náà, ṣùgbọ́n wọ́n á rí ìròyìn táwọn ojúbà. Ṣùgbọ́n dídùn dídùn nírántí olódodo. Táyọ̀ Adélẹ́yẹ, á rọ̀ ẹ́, kọ́lọ́n bá wa rú ẹ lójú, kọ́lọ́n bá wa bo òróró ìtura sójú ọgbẹ́ náà, torí pé ojú èèyàn mẹ́rin ti dorí méjì báyìí. Iwájú tó kọjú sí kò ní bàjẹ́, ẹ̀yìn tó kọ tó filẹ̀ náà kò ní ṣe bẹ́ẹ̀, kò ní parun. Ìwọ náà gẹ́gẹ́ bí ọkọ, Ọlọ́run á mú ẹ dúró láti gba gbogbo àwọn nǹkan wọ̀nyí, láti fò wọ́n dá. Accept our condolences. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Ìwọ náà tó ń bẹ lókè erùpẹ̀, ṣe ohun rere kí àwọn èèyàn lè sọ nípa tiẹ̀, nípa ohun rere tó ṣe lókè erùpẹ̀ tó bá sí mọ́. Kò sẹ́ni tí ọlọ́jọ́ máa dé o, ṣùgbọ́n gbogbo aládágbádá kú. Ọjọ́ tí ó bá ti pé báyìí ni gbogbo wa ṣe bẹ́ẹ̀ á lọ. Ẹ jẹ́ kí n kúrò. Rest in peace, Mrs Adeleye, ìyàwó Táyọ̀ Adeleye tó ṣe bẹ́ẹ̀ tó papòdà lọ́jọ́ Ìṣẹ́gun àná. Ẹ wá wo eléyìí tí mo fẹ́ pẹ̀kẹ́lù, òun ló ṣẹlẹ̀ lọ́jọ́ tí a ṣe movie premiere sinimá kan. Ẹ má yẹ kí n dárúkọ sinimá náà kó má dàbí ìpolówó. Ní ìlú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó ní gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ gbajúgbajà ni wọ́n ti ṣe àbẹ̀wò síbi movie premiere yìí. Ẹni tó wá ṣe àgbékalẹ̀ sinimá tí a lọ ṣí aṣọ lójú ẹ̀, ìyẹn Kúnlé Afọláyan. Nígbà tí ó ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí tán, òun àti ọmọ rẹ̀ Èyíyẹmí Afọláyan, wọ́n bá kijó mọ́lẹ̀, ló bẹ̀rẹ̀ sí ní jó àwọn ijó tó ní ìtumọ̀ gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ṣe rí sí, ijó tí kò ní ìtumọ̀ lójú àwọn ẹlòmíì gẹ́gẹ́ bí àwọn náà ṣe rí sí. Ṣùgbọ́n wọ́n máa bá mi fi hàn yín, òun lẹ̀ ń wò bẹ́ẹ̀ ṣe ń wò yìí. Ẹ bá mi wò ó dáadáa, ẹ bá mi fojú inú wò ó, ẹ bá mi fojú ṣùnùkùn wò ó.
Kí ló burú nínú irúfẹ́ ijó yìí? Kí ni ẹ̀yin lè rí sọ nípa ijó yìí? Ṣé lótìtọ́ àti lódodo, ṣé irúfẹ́ ijó yìí tó ṣètẹ́wọ́gbà láwùjọ láàrin bàbá àti ìyá? Ṣé tí àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe pera wọn, tí wọ́n rí irúfẹ́ ijó yìí, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́ lu àti bàbá àti ọmọ ń pé kí lẹ̀ ń ṣe kiri yìí? Ẹlòmíì tilẹ̀ sọ wípé a ṣé bàbá fẹ́ máa déètì ọmọ ni, àbí kí ni gbogbo nǹkan tẹ́ ẹ ṣe yìí tí ẹ wá ń gbéra yín síta sáráyé báyìí? Ẹ má wò ó, ọ̀rọ̀ yìí tí wọ́n ń rìn jìnnà. Ó ti tẹ bá rí àwọn ìgbà tèmi náà kọ́kọ́ fi léde gẹ́gẹ́ bí eré mi ṣe fi sórí ẹ̀rọ ayélujára tèmi náà, ẹ wá rí oríṣiríṣi comment. Lèmi náà tún wá wò ó pé a fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kò ń jẹ́ kí a pe àgbà níwèrè. Ẹ̀yin tẹ́ ẹ wà ní BGI TV, tẹ́ ẹ ń bá wa bọ̀ lórí ètò Lágbo Òṣèré, ẹ jẹ́ ká tún wá sójú amóhùnmáwòrán yín, ẹ bá wa tún wò ó. Ohun tó kọjú sẹ́nìkan tó kọ̀yìn sẹ́nìkan, iwájú ló kọ sẹ́lòmíì. Ohun tá a bá jìjọ wò gígùn nígùn ọ̀yá. Ẹ̀yin náà, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye, ẹ bá wa fojú wo irúfẹ́ ijó yìí. Kí ló ṣẹlẹ̀ sí gangan? Ibo ló kù sí? Ẹ jẹ́ ká sọ àwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀ jẹ́ èyí tó bá jẹ́ òtítọ́. Ẹ jẹ́ ká sọ, irúfẹ́ ijó yìí ṣó ṣètẹ́wọ́gbà láwùjọ, àbí ó jẹ́ irúfẹ́ ijó tó yẹ pé kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀ náà, ayé ti da ayé ọ̀làjú náà, ó yẹ ká máa fi ojú egbò, ó yẹ ká máa fi tẹ̀lé anywhere anyhow? Ṣùgbọ́n ijó yìí ó ti mú ariwo dání. Bó tilẹ̀ jẹ́ pé Kúnlé Afọláyan náà fi ojú ẹ̀, ó fi ó gán ní, ó rí pé ẹ̀yin ènìyàn, ẹ ti gbé débi tó yẹ kẹ́ ẹ gbé dé, àbí ẹ máa ṣe lọ́ngbà náà. Kódà ibi tó lè dé, àwọn èèyàn tún gbá research lórí ìbáṣepọ̀ tó wà láàrin Kúnlé Afọláyan àti ọmọ rẹ̀ Èyíyẹmí. Wọ́n ní ọmọ ọdún 29, 19 years, pẹ̀lú sí bàbá ẹ̀ tó fẹ́ gba ipò ìyá rẹ̀ ní ọ̀dọ̀ bàbá ẹ̀ ní. Kí lọmọ yìí mean? Ẹ rí bí ọmọ yìí bó ṣe ń rock ẹ̀, báwọn èèyàn ṣe ń ṣàpèjú ọ ní, ẹ rí bó ṣe ń rock ẹ̀ fún bàbá ẹ̀, tó ń ṣe bẹ́ẹ̀, tó ń tí bàbá ẹ̀ náà kó mọ́ra, tó ń kó mọ́ra, tó ń ṣe kíní, tó ń gbà ṣe rí gbogbo bí àwọn èèyàn ṣe ń sọ lọ́tún lọ́sì. Lèmi náà mú wá sétí ìgbọ́yìn o. Torí ẹ̀ mo ṣe wá ń sọ di mímọ̀ fún yín pé ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin tí ẹ rí wípé kò sóhun tó bà nínú eléyìí, ẹ tún fojú ṣùlùkú wo dáadáa. Kí ló ṣẹlẹ̀ sí irúfẹ́ ijó yìí? Ṣó yẹ fún ìtẹ́wọ́gbà láwùjọ? Ẹ má yẹ kí n bó òpó lọ lé olóró, torí pé ọ̀rọ̀ yìí ó ti ṣe bẹ́ẹ̀ o. Láti ọjọ́ Àìkú tá a ti ṣe movie premiere yìí ni kíní yìí ti ń ràn káàkiri. Ṣùgbọ́n mo wá wò ó pé kó má dàbí pé èmi nìkan ni màá fojú mi rí àwọn comment àti àwọn nǹkan wọ̀nyí tó ti ti ẹ̀yìn yọ. Ẹ̀yin náà wò ó, bẹ́ẹ̀ bá ti wò ó tẹ́lẹ̀, tuntun wò dáadáa, kẹ́yìn náà wò dáadáa pé ṣé nǹkan kan, is there anything wrong with this type of dance, with this kind of dance between father and daughter? Ah, ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀. Yorùbá bọ̀, wọ́n ní ó kù ó kù nìbọn ró. Èyí tí mo fẹ́ pẹ̀kẹ́lù yìí, ó tún ṣe bẹ́ẹ̀, ó yà lára ọ̀tọ̀. Ẹ má gbàgbé wípé gbogbo ẹni tó bá máa dé ibi gíga lókè erùpẹ̀ ò lè dá ṣe. Àwọn èèyàn kan ni wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n á ṣe ìrànlọ́wọ́ fún ẹ láti débi tó yẹ kó dé lókè erùpẹ̀. Àti wípé èèyàn kan ló máa inspire rẹ, ló máa fún ẹ ní ìwúrí tí wàá máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rẹ pé mo fẹ́ dàbí irúfẹ́ ẹni yìí, mo fẹ́ dàbí lágbájá. Tó bá wá láǹfààní láti súnmọ́ ẹni tó fẹ́ dàbí yìí, tóun náà bá wá tún mú ẹ gẹ́gẹ́ bí mentee, tó bá tún bẹ̀rẹ̀ sí ní wá ṣe kíni, tó ń kọ́ ẹ sọ́nà, tó ń tọ́ ẹ sọ́nà dáadáa, tó bá wá débi gíga tó ń lọ, tó bá ń sọ̀rọ̀ àṣeyọrí rẹ, tó bá ń sọ, wàá mẹ́nuba ẹni tó gbẹ débi gíga. Ọlọ́run ò lè wá sílẹ̀ kó wá gbẹ̀dá ga, èèyàn náà ló máa rán sí ẹ̀dá. Kí n má sọ̀rọ̀ jù, gbogbo ọ̀rọ̀ mi tí mo kó sọ lókun ní ìtumọ̀ ló dá lórí ọ̀rọ̀ gbajúgbajà olórin tàkásùfé kan, Burna Boy. Ẹ mọ̀ pé Idris Abdulkareem ó kọ́kọ́ sọ̀rọ̀ lórí àwọn nǹkan wọ̀nyí nígbà kan, ṣùgbọ́n Burna Boy fún jẹ́, ó ní òun ò dá ẹ lẹ́bi, àwọn èèyàn tí wọ́n dáwó fún ẹ láti gbé ẹ kúrò ní ilé ìwòsàn nígbà tí nǹkan ṣí ẹ ni mo dá lẹ́bi, torí pé káníwọ̀n tó kọ́ ló ti lọ́ dànù ní òní máa rẹ́nu sọ gbogbo eléyìí. Òun ni Burna Boy sọ. Ẹ wá tún wá wò ó, Ó kù ó kù nìbọn ró, àṣé kò tán síbẹ̀. Ẹ rántí J1, gbajúgbajà olórin tàkasúfè tó kọrin tí ó dàbí orin evergreen. Ọdún yìí á sàn wá sí re, ọdún yìí á sàn wá sí ayọ̀, ọdún yìí á sàn wá sí gbogbo nǹkan téèyàn fi ń láyọ̀. Ẹ wò dáadáa, ẹ mọ̀ ẹni tí mò ń sọ. Òun náà ló tún wá ṣe bẹ́ẹ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú Tẹ́jú Babyface. Ẹ rántí Tẹ́jú náà, ibi tí wọ́n ti ń jọ ń fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀ láàrin ara wọn. Ẹ mọ̀ pọ̀rọ̀ ló kànnà nọ̀rọ̀ bá kan ọ̀rọ̀ Burna Boy ní J1 bá sọ di mímọ̀ wípé mo fẹ́ fi àwọn nǹkan kan hàn yín kí lè gbé ọ̀rọ̀, kí lè gbá ọ̀rọ̀ mi nídìí ni o. Ní J1 bá sọ wípé irú ọ̀rọ̀, this total mad, it is madness láti máa sọ wípé kò sí anybody tó inspire ẹ, kò sí anybody tó jẹ́ ìwúrí fún ẹ lágbo orin ẹ kíkọ tó yàn láàyò. Ta ló ń ṣerú ẹ̀? J1 sọ̀rọ̀ débi tó jẹ́ wípé ó ní àá tó bá ń sọ̀rọ̀ lórí eléyìí, àwọn tí o bá lágbo orin kíkọ yìí, báwo lọ́rùn làwọn náà ṣe débi gíga? Ó gbọ́dọ̀ máa sọ̀rọ̀ eléyìí, kò ní ìtumọ̀. Ó ní ọ̀rọ̀ yìí ó fẹ́ máa dà wípé ó máa pa iná ògo àwọn ọ̀dọ́mọdé tí wọ́n ń bọ̀ lágbo orin kíkọ ni, wípé ẹ Burna Boy ti sọ kò sẹ́ni tó jẹ́ ìwúrí fún òun, ẹ káwọn náà máa ṣe lọ, kò sẹ́ni tó máa jẹ́ ìwúrí fún àwọn náà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni J1 rò papọ̀ tó fi ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Tẹ́jú Babyface. Níbẹ̀ ló ti sọ èyí tó jẹ́ ti Burna Boy. Ó sọ fún un pé má máa sọ owó ẹ̀ mọ́, torí pé ọ̀rọ̀ tó ń sọ yìí kò ní ìtumọ̀ tó. Ẹ má jẹ́ kí n dá yín lágara ọ̀rọ̀, ẹ̀yin náà ẹ mójú yín bá ohun tí J1 sọ sí Burna Boy látàrí ọ̀rọ̀ tó sọ.
But Burna is the same thing, talented, everything. But when it comes to that attitude, it's like Burna saying nobody paved way for him. How do you say that? It's a very wrong thing to say. You don't understand. It's madness. Because that means you are saying from when you were little to now, no one has inspired you. And some people will say inspiration inspire, somebody inspires you is different from somebody open doors for you. Tell me, if somebody do not do it first, where do people behind learn from? Davido once gave you a chain, a Teddy BG chain, as to Burna Boy. That is a huge contribution to his career. It's like the same thing he's doing for Seyi Vibe now. He gave Seyi Vibe a chain. Will Seyi Vibe come out and say, no, he did not open the way? Burna Boy has opened doors for every Nigerian artist that we can all go international. How will it sound if some kids wake up tomorrow and in 10 years' time and say, nobody opened the door for me?
Okay, no, so now I want to get to that. Your post on this issue, you said this was basically the crux of it. That again, we have to go to Yoruba here. And then I'll say it in English. If I say it in two Yoruba ways, wípé mọ̀kànmọ̀kàn ń lóye kàn, wípé oyè tó sì kára Ìwò ń bọ̀ wá kan ará Ẹdẹ. In short, what goes around comes around. So your position is that even though Burna Boy is on top today and Idris is no longer, that it's only a matter of time before Burna Boy also gets all this that he's putting out.
It will. That is why, listen, it's as an artist, sometimes it's not going to take anything from you. Just give kudos to those people that came before you. Just respect them.
Ṣé ti gbọ́? Ẹ gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ẹni tí ọ̀rọ̀ náà kàn gangan, kó má dàbí pé mò ń parọ́ mọ́ arákùnrin yìí wípé ó ṣe bẹ́ẹ̀, ó kàn ń sọ̀rọ̀ sí Burna Boy lásán ni. Ẹ gbọ́ bó ṣe yànnà náà, òun àti atọ́kùn ètò náà bó ṣe jọ yànnà náà láàrin ara wọn. Ní kò ní gbogbo nǹkan tó ń sọ yẹn kò ní ìtumọ̀, kò dáa tó. Ẹni tó jẹ́ ìwúrí fún ẹ ó yàtọ̀ sí ẹni tó ṣí ilẹ̀kùn fún ẹ. Lédè òyìnbó, ó ní people will say someone inspired you is different from someone opening door for you. Ó ní tí àwọn èèyàn bá ṣe fún àwọn ará ìṣáájú, ta ló fẹ́ ṣe fún ìwọ náà tó fi débi tó délé nìyí? Òun ni ọ̀rọ̀ tí J1 ń sọ láti fi correct àti láti fi tako ọ̀rọ̀ tí Burna Boy sọ wípé ọ̀gbẹ́ni wá, wọn kì í sọrú ẹ̀ mọ́. Gbogbo ohun tó bá là kọjá lónìí, gbogbo ohun tó bá dà lónìí, àwọn èèyàn kan náà ti larú ẹ̀ kọjá. Tí wò bá tara wọn kẹ́kọ̀ọ́, ẹ́ ò ní ṣe bẹ́ẹ̀, ò ní débi tó dé lọ́jọ́ òní. Ẹ jẹ́ ká kúkú wò ó. Burna Boy á tún fún J1 lésì, torí mo mọ̀ pé Burna Boy èèyàn bíi Portable ni. Wọ́n dà wípé wọ́n ti jọ ń sọ̀rọ̀ lásìkò yìí. Ó fún Eedris Abdulkareem, ó fún jẹ.
Ó tún ṣe bẹ́ẹ̀. Eléyìí tí J1 sọ yìí, mo sure, ẹ jẹ́ ká wò ó. Ṣùgbọ́n ọ̀rọ̀ tèmi èmi lè sọ, mi ò ní latan lórí ọ̀rọ̀ yìí, mi ò ní sit on the fence. Ẹ jẹ́ ká sọ ibi tọ́rọ̀ wà. Òótọ́ ni ohun tí J1 yìí sọ. Mi judge, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ míì kan wà nígbà míì, báwo ló ṣe máa sọ, báwo ló ṣe fẹ́ dé kíláàsì kan láì gba àwọn kíláàsì kan kọjá? Tọ́lọ́run bá gbé ẹ ga ẹ́, don't think other are lazy. Tí o bá ti jíyàn lẹ́yìn ayé, má rò pé àwọn tó kù wọ́n ṣe ìmẹ́lẹ́ ni wọ́n ṣe lè dé. Àǹfààní àti oore ọ̀fẹ́ lórí gbà. Ṣùgbọ́n ìwọ tó jẹ́ gbajúgbajà ènìyàn láwùjọ, fún àwọn èèyàn tí wọ́n ń bọ̀ lẹ́yìn ẹ, fún wọn ní inspiration wípé lótìtọ́ àti lódodo àwọn èèyàn kan wà lókè erùpẹ̀. Tó o bá wo àwòkọ́ṣe rere wọn, o ò lè kọsẹ̀, ìwọ náà débi tó ń lọ. Tó bá fi tàn ìgbésí ayé wọn, tó bá fi ṣe ẹ̀kọ́ nínú ìrìn àjò àṣeyọrí rẹ, ò ní kọsẹ̀, ìwọ náà dẹ̀ débẹ̀ wá tó ju irúfẹ́ àwọn èèyàn báyìí lọ. Burna Boy, ó dùn mí pé ìyá rẹ náà ó yẹ kí wọ́n kó ẹ. Mi sọ pé wọ́n kó ẹ o, ó yẹ kí wọ́n tó ẹ sọ́nà nípa àwọn ọ̀rọ̀ míì tó ń sọ nígbà míì. Àṣà lè sọ pé gbàtẹ́sẹ̀ gba kínní yìí tán ló sọ̀rọ̀ yìí. Ohun tí ọtí bá bá nínú ọlọ́tí ní ọlọ́tí ń sọ jáde. Ẹ jẹ́ kí a ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ yìí. Burna Boy, ẹ̀mí mi ò, I don't have anything against you. Èmi gan wà lára àwọn tó máa ń jẹ ìgbádùn orin rẹ dáadáa, ṣùgbọ́n èyí tẹ́ bá ṣe tó kù díẹ̀ káàtó fún, ẹ jẹ́ ká sọ. Kò dáa, kò lórúkọ méjì, kò dá náà ni. J1, èmi fún ẹ o, mo gbé fún ẹ pẹ̀lú ọ̀rọ̀ ọpọlọ tó sọ yìí, jẹ́ kí wọ́n mọ̀. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan tí wọ́n kọ́ sọ, madness, àwọn mo mọ̀ pé ẹ̀yin olórin, àwọn ọ̀rọ̀ kan tẹ́ máa ń lò láàrin ara yín, ó máa ń wà sometimes kò ní ìtumọ̀ sí yín, but àwọn ará àta máa ń kà kún madness àwọn kankan. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ẹ jẹ́ ká lọ sàn-án. Ẹ a ti ń ṣe bẹ́ẹ̀, a ti ń débi tó lápẹ̀rẹ̀ lórí ètò Lágbo Òṣèré. Èyí tẹ́ bá rí sí àwọn èyí tí mo ti mẹ́nu bà ṣáájú yín, ẹ bá mi fi ránṣẹ́ sábẹ́ comment yẹn, ká lè jọ ṣe kíni, ká lè jọ gbé yẹ̀wò. Báwo ló ṣe rí lójú yín? Ìjó Kúnlé Afọláyan àti ọmọ rẹ̀, báwo ló ṣe rí? Ọ̀rọ̀ ìbánikẹ́dùn wo ló fẹ́ fi ránṣẹ́ sí Táyọ̀ Adélẹ́yẹ tó ṣe ìpapòdà ìyàwó rẹ̀, tíyàwó rẹ̀ jáde láyé? Ọ̀rọ̀ ìbánikẹ́dùn wo ló fẹ́ fi ránṣẹ́? Ẹ fi ránṣẹ́. Eléyìí tí mo tún wá mẹ́nubà tán yìí, Burna Boy àti J1, láàrin àwọn méjèèjì, ẹ̀ ta lẹ fẹ́ gbèsè lẹ́yìn? Ẹ fi ránṣẹ́. Ibi tí mo wá dé báyìí báyìí, wọ́n mà ti jíṣẹ́ fún ẹnìkan tó jẹ́ gbajúgbajà olórin tí àwọn ọ̀pọ̀ ènìyàn ń rò wípé torí iṣẹ́ ìwádìí ò tí fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ dáadáa kó lọ́wọ́ sí ikú olórin tàkásùfé tí ó jáde láyé tó ti ń milẹ̀ tìtìtì báyìí. Ẹni tó jẹ́ olùdásílẹ̀ àti adarí iléeṣẹ́ Marlian Records, ẹ rántí Azeez Fashola tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley. Òun náà wà lára àwọn ènìyàn tí wọ́n fura sí pé ó lọ́wọ́ sí ikú olórin tàkásùfé Ìléríolúwa Promise Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, àwọn kan tó máa ń pè ní Mo. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé òjíṣẹ́ Ọlọ́run kan tuntun jáde gbangba wálíà, ó tún wá ṣe bẹ́ẹ̀, ó tún sọ àwọn ọ̀rọ̀ kan. Mi ò mọ̀ pé àwọn èèyàn kan sì wọ́n sì wà nídìí ọ̀rọ̀ yìí. Bó tilẹ̀ jẹ́ pé Naira Marley náà ti mọ ohun tí òun fi ara kó látàrí pé àwọn èèyàn sọ wípé òun fi ọwọ́ sí àbóhun lọ́wọ́ sí ikú Mohbad. Ṣùgbọ́n eléyìí tí òjíṣẹ́ Ọlọ́run yìí tó wá ṣe, ó tún wá yà mí lẹ́nu púpọ̀ púpọ̀ níbi tí wọ́n ti ń kìlọ̀ fún Naira Marley. Ohun tágbà rí lórí ìjókòó, tọmọdé bá gbé àpò ìtìsẹ̀ tó bá fi tìsẹ̀, ó lè má rí o. Ẹ dẹ̀ wọ́n pé ègbé ni fún ẹni tá a fi rán tí kò jíṣẹ́. Bákan náà ni ègbé ni ẹni tí a kò fi rán tó dẹ̀ ń jẹ́ṣẹ́ náà, àti ègbé ní fẹ́ni tá a fi rán tí ò jíṣẹ́. Ẹ wá wo eléyìí tí wọ́n sọ sí Naira Marley, ọ̀kan lára àwọn afurasí táwọn èèyàn sì ń gbàgbọ́ dé. Tó bá bí ẹlòmíì léèrè pé ta ló pa Mohbad, ẹlòmíì á sì máa sọ, tó bá máa kà ní méjì, mẹ́ta, mẹ́rin, á mẹ́nuba Azeez Fashola tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley, wọ́n á tún mẹ́nuba Naira Sam Larry jàre. Ṣùgbọ́n níbi tó rọ̀ dé dúró yìí, mọ́ àwọn àṣírí kan tún máa tún lé ní lórí ọ̀rọ̀ Mohbad tẹ́ mọ̀. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé mo sọ fún yín pé lọ́dún yìí sẹ́, àwọn àṣírí kọ̀ọ̀kan máa kún kankan wọ́n máa tú jáde lórí ọ̀rọ̀ Mohbad. Ikú ẹ̀ ò lọ lásán, ewé kan ò ní jábọ́ lára kíkọ́ náà má mọ̀ sí. Justice for Mohbad ọdún yìí gangan ni, kò ní di ọdún tó ń bọ̀.
Ibi tó ọ̀rọ̀ yẹn tún dé lásìkò yìí, èyí tí tó bá gbọ́ àlójú dandan kó gbábọ̀ máa fún yín. Ṣùgbọ́n ẹ kọ́kọ́ wo eléyìí náà, èyí tí òjíṣẹ́ Ọlọ́run kan ti ń jíṣẹ́ fún Naira Marley. Irú iṣẹ́ wo ni wọ́n jẹ́ fún Naira Marley? Nǹkan lé o, Naira Marley, ìwọ náà fi ti ara rẹ gbọ́.
Àlàáfíà ní fún ẹ̀yin ènìyàn níbikíbi tẹ́ ẹ bá ní àǹfààní àti wò mí ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Ègbé ni fẹ́ni tá ò fi rán tó ń jíṣẹ́, ègbé sì ni fẹ́ni tá a fi rán tí ò jíṣẹ́, tó ń bẹ̀rù ẹni tá a rán sí àbí tó ń bẹ̀rù ayé. Ọlọ́run ló pè mí, kì í ṣe ènìyàn. Ohun tá a bá sì fi hàn mí ni mò ń sọ, mi ò kí ń fi kún, bẹ́ẹ̀ sì ni mi kì í yọ kúrò níbẹ̀. Níbikíbi tí Naira Marley bá wà, ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi, tẹ́ bá wò mí, ẹ bá mi share message yìí. Níbikíbi tí Naira Marley bá wà, kí arákùnrin kó kún fún àdúrà ní ọ̀pọ̀lọpọ̀. Mi ò kí ṣàdédé ń sọ̀rọ̀ àfi tí Ọlọ́run bá ní jáde lọ sọ. Níbikíbi tí Naira Marley bá wà, Naira Marley, níbikíbi tí ó bá wà, ẹ ní kí arákùnrin yìí kó kún fún àdúrà ní ọ̀pọ̀lọpọ̀, kó kún fún àdúrà ní ọ̀pọ̀lọpọ̀, kó kún fún àdúrà ní ọ̀pọ̀lọpọ̀. Amúmirí débi wípé mo rí arákùnrin kan ní tí wọ́n jọ ń wọlé, tí wọ́n jọ ń jáde, tí wọ́n jọ ń kọrin papọ̀. Tí wọ́n wá jáde sí social media, tí wọ́n jáde sórí afẹ́fẹ́, tí wọ́n bẹ̀rẹ̀ sí ń pariwo Naira Marley. Bí ìgbà tí nǹkan tí arákùnrin yìí ò lérò tó wá ṣẹlẹ̀ sí i. Ẹ gbàdúrà fún Naira Marley níbikíbi tí ó bá wà. Naira Marley, mo fẹ́ kó kún fún àdúrà, torí ohun tá a mú níwájú arákùnrin yìí, ó jẹ́ nǹkan tó ṣe kàyéfì. Àwọn tí ẹjọ́ ń wọlé, tí ẹjọ́ ń jáde, wọ́n wá fọ́ síta, wọ́n bẹ̀rẹ̀ sí ń pariwo Naira Marley. Bí ìgbà tí ẹ jẹ́ pé ohun jàǹbá aburú kan wá ṣẹlẹ̀ sí arákùnrin yìí. Ẹni kí Naira Marley kó kún fún àdúrà. Mi ì mọ ohun kọ̀ọ̀kan tó ṣe, mi ò mọ nǹkan tó ti dáwọ́ àbí nǹkan tó padà fẹ́ dáwọ́lé àbí nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n ohun tá a mú mi rí rèé, kí Naira Marley kó kún fún àdúrà, kí ewu tí ó wà níwájú ọmọ ènìyàn kí ó ba lè rí ọmọ ènìyàn kọjá. Láì kún fún àdúrà, ó léwu. Amúmiyí arákùnrin ni tí wọ́n jọ wọlé, tí wọ́n jọ jáde, kò lára púpọ̀. Wọ́n pè ní Sinoliski. Ó wá jáde síta, ó bẹ̀rẹ̀ sí ń pariwo Naira Marley. Nígbà tó wá yá, ìdààmú wá dé bá Naira Marley débi wípé bí ìgbà tí nǹkan fẹ́ la ẹ̀mí ènìyàn lọ tó la ẹ̀mí ènìyàn lọ. Bí ìgbà tí nǹkan fẹ́ la ẹ̀mí ènìyàn lọ tó la ẹ̀mí ènìyàn lọ. Ẹ gbàdúrà fún Naira Marley. Naira Marley, gbàdúrà lọ́pọ̀lọpọ̀, torí Olúwa ò ní bá mi sọ̀rọ̀ kó má sọ, kó má ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n kó má bàa ṣẹlẹ̀ bí bàbá mi ṣe fi hàn mí tí mo sì bọ́ sí ìta tí mo sì sọ. Fún ẹ̀yin tẹ́ bá ní àǹfààní àti gbọ́ tí ni yóò bá dùn sí, ẹ má bínú. Ohun tí Ọlọ́run bá mi gbẹ́nu mi sọ ni mò ń sọ. Mi ò ní fi kún, bẹ́ẹ̀ sì ni mi ò ní yọ kúrò níbẹ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí. Naira Marley kún fún àdúrà lọ́pọ̀lọpọ̀. Amúmirí Sinoliski àti arákùnrin ni ó nírùngbọ̀n báyìí, irùngbọ̀n ẹ̀kún báyìí. Mo ti gbàgbé orúkọ arákùnrin tá amúmirí yìí. Ẹ gbàdúrà fún Naira Marley kí jàǹbá ewu tó ń bẹ níwájú arákùnrin yìí kó ba lè rí arákùnrin yìí kọjá. Sórí amúmirí pé wọ́n wá bọ́ síta, wọ́n bẹ̀ sí ń pariwo rẹ̀ nígbà tí bí ìgbà tí jàǹbá ṣẹlẹ̀ sí ènìyàn tó fẹ́ mú ẹ̀mí ọmọ ènìyàn lọ, tó sì mú ẹ̀mí ọmọ ènìyàn lọ. Nígbà tí jàǹbá ṣẹlẹ̀ sí ọmọ ènìyàn tó fẹ́ mú ẹ̀mí ọmọ ènìyàn lọ, tó sì mú ẹ̀mí ọmọ ènìyàn lọ. Ohun tí mi ò bá rí, mi ò ní sọ. Ẹ gbọ́ sà, Olúwa ló pè mí, kì í ṣe ènìyàn. Àlàáfíà.
Ṣe gbọ́, ẹni a bá wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà, ẹ̀mí ń bá ìjọ sọ̀rọ̀ kí ìjọ gbọ́. Ṣe rí, nítorí ẹ̀ mo ṣe fi ọ̀rọ̀ yẹn wọlé.
Lótìtọ́ àti lódodo, ègbé ni fún ẹni tá a fi rán tí kò jẹ́. Ègbé ni ẹni tí a kò fi rán tó tún wá ń jẹ́ iṣẹ́ náà. Mo mọ̀ọ́mọ̀ fi yẹn síwájú ni ká tó wá tẹnubọ ọ̀rọ̀ Naira Marley dáadáa. Ṣé ti wá rí ibi tí ọ̀rọ̀ yìí, ibi tó dé dúró báyìí lórí ọ̀rọ̀ Naira Marley? Ó sì lè jẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta kan àwọn èèyàn ò gbọ́ Naira Marley. Àwọn èèyàn, mo sọ fún wọn pé ibo ni Naira Marley wà lásìkò yìí? Wọ́n ní ẹ̀mí àwọn olólùfẹ́ mọ ibi tó wà. Kódà lẹ́yìn gbogbo ìṣẹ̀lẹ̀ ikú Mohbad, orin lọ́pọ̀ back to back ló ti filẹ̀. Ṣùgbọ́n eléyìí tí òjíṣẹ́ Ọlọ́run yìí tún wá sọ, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ dì í mú dáadáa. Ẹ̀yin tí ẹ bá mọ Naira Marley, tá a bá ń jà bí ìka púpọ̀, a mọ̀ pé ẹ̀yin èèyàn kan ẹ ṣì ń bínú sí Naira Marley látàrí ipa tó kó lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ṣùgbọ́n fún àǹfààní ara rẹ̀, wọ́n ní ṣe èyí tó lè ṣe fún ọmọlàkejì wo. Ẹ kàn bá mi fi àǹfààní yìí, ẹ kàn bá mi fi ránṣẹ́ sí wípé Naira Marley o, wọ́n jíṣẹ́ fún ọ, bóun ẹ kò gbọ́ o, bóun ẹ kò má gbà, àwa ti ṣe tiwa, ìwọ gbọ́ tiẹ̀. Gbogbo àwọn kan wọ̀nyí mo ní kí n tètè mú wá sí etí ìgbọ̀nyín lórí ọ̀rọ̀ Naira Marley. Ẹ jẹ́ kí n wá tún wá sọ di mímọ̀ fún yín pé bí ìyẹn ṣe ń jẹ́ lórí ọ̀rọ̀ Naira Marley, bí wọ́n ṣe ń jíṣẹ́ fún Azeez Fashola Naira Marley, bẹ́ẹ̀ náà ni àwọn àṣírí kan tún ń tú lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ha, nǹkan ṣẹlẹ̀ lórí lẹ́yìn ikú Mohbad. Ìjẹ́jẹ́ mọ̀ pé bàbá Mohbad, Joseph Aloba, ó gbọ́ sí ọ̀rọ̀ kan tí arábìnrin kan tó dàbí ẹ̀gbọ́n ìyá Mohbad tó sọ lọ́dún pé ẹ má fi ikú Mohbad, ẹ má fi ka scores, ẹ má fi settle scores láàrin, ẹ má fi ṣe kíni, ẹ má fi gbẹ̀san lọ́wọ́ ara yín. Ẹ wá wò ó, lẹ́nujọ́ mẹ́ta yìí, bàbá Mohbad ò palanti àmọ́ kò pariwo mọ́, ṣùgbọ́n ó wá mú ọ̀rọ̀ kan, ó wá mú lókùnkúndùn. Ọ̀rọ̀ wo ló mú lókùnkúndùn? Ó mú ọ̀rọ̀ tí ìyàwó ọmọ rẹ̀ tó fi ń pè lẹ́jọ́ wípé òun ló ṣe bẹ́ẹ̀, ó ní ọwọ́ sí ikú ọmọ rẹ̀. Ẹ wá wò ó, mo fẹ́ jẹ́ kí ẹ bá mi farabalẹ̀ wo àwọn ọ̀rọ̀ yìí síra wọn, word to word. Ẹ bá mi wò ó sí ara wọn, torí eléyìí mo fẹ́ jẹ́ kẹ́ fojú ara yín rí gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí láti fi sọ di mímọ̀ fún yín pé ibi tí ọ̀rọ̀ Mohbad dé o, justice for Mohbad téèyàn ọmọ aráyé ń pariwo káàkiri o, ó ti débi tó lápẹẹrẹ o. Ẹ wá wo write up yìí. "I am curious about what you know, Wunmi Aloba." Ta ló kọ eléyìí? Bàbá Mohbad, Joseph Aloba. Ìgbésẹ̀ ibi tí ọ̀rọ̀ dé dúró lélẹ́yìí lélẹ́yìí ẹ̀ tá máa sọ pé tuntun lélẹ́yìí, tá máa sọ wípé ajá balẹ̀ òun lélẹ́yìí tí mò ń kà fún yín lọ́wọ́lọ́wọ́ báyìí. À ń retí èsì tí Wùmí yóò gbé jáde lẹ́yìn ọ̀rọ̀ eléyìí. Àwọn èèyàn kan ló sọ̀rọ̀ sí bàbá Mohbad lẹ́nu ló fi kọ gbogbo adúró eléyìí. Ẹ dẹ̀ mọ̀ pé eégún tó bá ti jáde, ó ti kúrò láì wò ó ní ọ̀rọ̀ ikú Mohbad. Kò sí nǹkan tó máa jáde lórí ọ̀rọ̀ Mohbad láti ọ̀dọ̀ ìyàwó rẹ̀ àbí ọ̀dọ̀ bàbá rẹ̀ àbí mọ̀lẹ́bí rẹ̀ tí àwa oníròyìn àbí akaròyìn tá ò ní rí gbé láti mú òtítọ́ wá sí etí ìgbọ́yín. Ẹ máa bá mi ká lọ. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bí. It is shameful, a disgrace and embarrassment for you as a wife to continually seek public sympathy and use emotional blackmail on me as a father. Ǹjẹ́ ń bá mi bọ̀ lórí yẹn? The entire family of Aloba and the well-meaning public on the case of my son, ọmọ ẹ̀ Mohbad ló ń sọ yẹn o, whom today no one knows what and who took his life in his prime. Lóòótọ́, wọ́n gé ẹ̀mí Mohbad lọ́sàn-án gangan ni. Ẹ má bá mi bọ̀. I want to ask you, ó ń béèrè lọ́wọ́ Wùmí, if you were in my son's shoes, would your family not ask him questions? Who are they that want to silence you about telling me what happened to the son I suffered to raise when no one was there? Ọ̀rọ̀ yìí deep, ó dè lọ fàáfàá. Ẹ máa bá mi lọ. Even if we have our differences, does the death of my son worth it? Bàbá Mohbad tún try láti considerate pé tí gbogbo èèyàn ò bá tiẹ̀ gbà ẹ́ gbọ́, ṣe bó yẹ kó wá súnmọ́ mi, kó béèrè lọ́wọ́ mi ni, kó ṣàlàyé ọ̀rọ̀ fún mi. A whole life and you are playing around like a game.
Odidi ẹ̀mí láì ṣe ẹ̀mí adìyẹ, òde wà ń bẹ̀, òde ń rìn káàkiri, òun yan fáńdà, àwọn nǹkan tiẹ̀ lẹ́yìn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá Mohbad ń sọ ní mo túmọ̀ fún yín yẹn o. Whatever name your son, my grandson, ìyẹn Liam, ibi tọ́rọ̀ ti kan Liam rèé o, is being called, stick on me because he still answered the name Liam Aloba. You are right, Baba Mohbad. Not Liam Adébánjọ, surname tí Wùmí ń jẹ́ nìyẹn o. Wùmí Adébánjọ lòún jẹ́, ṣùgbọ́n bàbá Mohbad ń sọ fún pé kò síbi tẹ́lẹ̀ gbọ́mọ mi dé, Liam kíní ló máa jẹ́ Alọ́ba. Everything you are saying that make my son Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba, yẹn Mohbad, feel is what you are making Liam go through because of your irresponsible behaviour. You said I knew a lot, so I am curious. Wùmí ó sọ gẹ́gẹ́ bí Wùmí ṣe ń gbé fún òun. You had the opportunity at the coroner. Ẹ mọ̀ pé a ti lọ sílé ẹjọ́ coroner, kódà iléeṣẹ́ ìkànnì amóhùnmáwòrán BGI TV a bá wọn débẹ̀ ní ìlú Ìkòròdú, a bá wọn lọ síbẹ̀, a witness gbogbo bí ẹjọ́ ṣe ń lọ lọ́hùn ní ilé ẹjọ́ coroner, bí àtìlẹ́mọ́ bí tó ń tẹ̀síwájú. Ó ní you had the opportunity at the coroner inquest to say everything you know. Ó dẹ̀ sọ ní tòótọ́ lọ́jọ́ tá à ń wí yìí. I am asking, who and what stops you from saying what you know to your father-in-law and the well-meaning public? Thank God you said there has never been any doubt or discussion about Liam's paternity until your husband dismissed. Why then did you tell me to do DNA for my son? Ṣé ń dibẹ̀ yẹn mú? Was there any time my late son told you I was not his father? Can you tell him if he was still alive? You disrespected me even to death by calling him a bastard. Eléyìí ṣe àfihàn ohun tí Wùmí fi ojú Mohbad rí nígbà ayé rẹ̀, tí Mohbad dẹ̀ ń sọ fún bàbá rẹ̀. Ọ̀rọ̀ yìí, okay, let this be the very last time. Wọ́n á ń ṣe ìkìlọ̀ fún Wùmí báyìí, ìyẹn Cynthia CY làwọn nǹkan tó mọ̀ sí. Let this be the very last time you dent my image and accuse me of soliciting for funds. Òyìnbó yẹn, ẹ bá mi gbà bẹ́ẹ̀ ni o, torí ó lágbára pọ̀. Ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún, ẹ̀rín nìyàn fi rín, òun ni mò ń fi ọ̀rọ̀ náà ṣe. Okay, how much have you given me since my late son died? Èlò bàbá Mohbad ló ń béèrè o. Ẹ mọ̀ pé Wùmí yìí, ó ti pé bàbá Mohbad lẹ́jọ́ káàkiri wípé ó ń fi call, ó fi ń threaten òun, òun sọ pé òun máa pa òun lóríṣiríṣi agbọ́ lóríṣiríṣi ló. Ẹ̀yin tẹ́ máa ń bá ọ̀rọ̀ yìí bọ̀, òun rè mò ń fún yín ní update as e dey hot, bí àwọn àṣà èèyàn kan lórí ọ̀rọ̀ ikú Mohbad rèé o. Concluding part yẹn, ẹ gbọ́ dáadáa o. Ó ní, how much have you given me since my late son died? When governor, ṣé ó parọ́ parọ́, other celebrities give you money, did in, ah, oh my God, money did insult you, or did you give me a kobo from it? Just the way those who give you money did with their discretion, the same way God has shown me mercy. Ẹ jẹ́ kí n kọ́kọ́ yànnàná ọbẹ̀ yẹn, kí n kọ́ yànnàná ẹ̀ díẹ̀. Nígbà tí Mohbad kú, Tonto Dikeh, senator kan àti àwọn èèyàn jàǹkànjàǹkàn lára àwọn èèyàn yìí, àbí ọ̀rẹ́ tímọ́tímọ́ Bella Shmurda, òun yẹn tẹ̀sọ́ pé òun á gbé responsibility Liam. A rí àwọn èèyàn tí wọ́n, Ìyábọ̀ Òjó, Tonto Dikeh, àwọn oríṣiríṣi èèyàn jàǹkànjàǹkàn, wọ́n donate owó fún Liam àti Wùmí. Bẹ́ẹ̀ bá gbàgbé, mò ń rán yín létí nítorí mo mọ̀ pé ó wà ní àkọsílẹ̀. Wọ́n fún Liam, wọ́n fún ní owó. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run tún rán ìyá kan sí bàbá Mohbad nígbà yẹn, ni wọ́n fi gbé bàbá Mohbad lọ sí saloon, ni wọ́n fi ṣe kíni, ni wọ́n fi gẹrun ẹ̀, wọ́n dá irun ẹ̀, táwọn èèyàn kan tún ṣe bẹ́ẹ̀, wọ́n jẹ lọ sí bàbá yìí pé àá, ṣé bàbá Mohbad náà rèé? Fine boy tán síbẹ̀ o. Èèyàn kan náà ló ṣàánú bàbá Mohbad nígbà náà. Mo ti gbàgbé orúkọ òjíṣẹ́ Ọlọ́run yẹn. Wòlíì ni wọ́n, obìnrin ni wọ́n, ni wọ́n lọ gbé bàbá Mohbad kúrò, ni wọ́n dẹ̀ ń tọ́jú ẹ̀ bí àwọn èèyàn kan ṣe ń tọ́jú Wùmí lápá àbìkan. Mo ní kí n yànnàná ọbẹ̀ yẹn fún yín ni o. Nǹkan tí bàbá Mohbad mean ni pé the same way God has shown me mercy. Ọ̀pọ̀ àwọn èèyàn, kódà nínú ọ̀rọ̀ yìí, àti èèyàn tó ra mọ́tò fún bàbá Mohbad. Mo rí ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀. Ẹ wá gbọ́ eléyìí.
Through well-meaning people in this hard time. Lásìkò tó le, gbogbo alágbàpọ̀ le gan. And let me clear this, Baba Mohbad ló sọ̀rọ̀. I have never sent anyone to bully you. Ṣé ń gbọ́? Àṣírí kan nìyẹn o. Rather, you are doing all you can to silence those seeking justice for my late son, ìyẹn Mohbad. Wọ́n ní Wùmí gbégi dínà láti sọ fún àwọn èèyàn pé ẹ má béèrè ìdájọ́ òdodo kankan. Ó fẹ́ gbégi dínà ìwà yẹn. People who take to your side have been circulating my picture and some others, subjecting them to public ridicule. Bàbá Mohbad ló ń fi tinútinú ló ń fi ẹ̀hónú hàn nínú write-up tí mò ń kà fún yìí. Wùmí, I challenge you, mo pè é lẹ́jọ́. I challenge you to tell the world what you know about my son's death, Mohbad. And I want the world to know that until you tell me who and what killed my son, no one is safe with you. Prince K Crown, ẹni tó gbé ọ̀rọ̀ yẹn jáde lórúkọ bàbá Mohbad nìyẹn. Ẹ rí báyìí, èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí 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 wò rèé. Wọ́n pe Wùmí lẹ́jọ́, ẹ jẹ́ kí Wùmí náà wá jíṣẹ́. Ẹ mọ̀ pé ọ̀pọ̀ ohun púpọ̀ la ṣe ń retí lórí ọ̀rọ̀ ikú Mohbad. À ń retí àyẹ̀wò autopsy tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ lórí ikú Mohbad. À ń retí DNA. Mo sọ fún yín pé ọdún yìí, 2024 yìí, kó tó di ọjọ́ tí Mohbad á tún lé nǹkan lókè erùpẹ̀, ọjọ́ tó jáde kúrò, ó ti pé ọdún kan ní January bíi 28 àbí 27 ni Mohbad jẹ́ ló pé ọmọ ọdún kan kánú sì wà lókè erùpẹ̀ ni. Ṣùgbọ́n kó tó di September 12 tó jáde kúrò lókè erùpẹ̀, ọ̀rọ̀ yìí á ti lójútùú, á ti rí ojú àṣebi gangan fúnra lára rẹ̀. Àbọ̀ mi rèé o lórí ọ̀rọ̀ ikú Mohbad. Bàbá Mohbad lọ́rọ̀ gbẹ̀yìn sí lẹ́nu báyìí báyìí. Láti wá kí ọ̀rọ̀ mi lẹ́yìn, ẹ rántí Jesse, Bukky Jesse, ẹ rántí ẹ, ẹni pé òun kan kò fi bí tibẹ̀ yẹn dá ti Wùmí rárá. Òun náà tún wá sọ àwọn ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ yìí. Ah, Bukky Jesse, dẹ́ẹ̀dẹ́ lọ́wọ́ ẹ̀ dẹ́ẹ̀dẹ́, ẹgbẹ́ ohun tó sọ náà.
Jùtà rẹ̀ lẹ́sẹ̀. I know a lot. Nílùú tó lọ́ba tó níjòyè, nílùú ta ti ní ọlọ́pàá, tí ò bá ń ṣe pé lórí burúkú bàbá ọmọ ẹ, ìyẹn ọba, ó ti lọ bribe àwọn ọlọ́pàá. Ó ní confidently put your console with your full chest pé I know a lot, but the godfathers in music industry, they don't want me to talk. Nílùú tó lọ́ba tó níjòyè, a dẹ̀ sọ pé a ní a system that is working in Nigeria, and this black widow, àjẹ́ apọ́kọ́jáyé, apọ́kọ́jáyé àṣànà, olóbò sèré, olóbò thank you, olóbò souvenir, olóbò Rita lórí hòtẹ́ẹ̀lì, ó dẹ̀ bọ́ síta with her full chest. Kò tiẹ̀ wó pọ́lọ́pàá lè mú mi, kò wó pàwọn EFCC lè mú mi, kò tiẹ̀ bẹ̀rù, kò bẹ̀rù mọ́, because àwọn kan sọ pé kò máa jó lọ àwọn wẹ̀ yẹn. Máa wá sọ fún wọn pé a ní ọba tó ju ọba lọ, a ní ọba onímájẹ̀mú tó ju ọba lọ. Ìwọ àti bàbá ọmọ yẹn, ẹ máa ṣègbé ní lórúkọ Jésù. Gbogbo ẹkún ìpayín keke, gbogbo nǹkan tẹ jẹ́ kí ojú Mohbad rí láyé kó tó kú, gbogbo ìnira tó fún Wùnmí, gbogbo nǹkan tó ṣe fún kó tó kú, wàá rí in billion folds lórúkọ Jésù. Kó gbé ẹ sínú àgbo, kó wẹ̀ ní ọṣẹ dúdú back to back, kó máa to àbẹ́là fẹ́, kó máa dorí àbẹ́là kodò, kó máa fi abẹ́rẹ́ gún àbẹ́là, kó máa fi atare pa àbẹ́là. Wùnmí, wàá ṣẹ̀sín. Wùnmí, wàá ṣẹ̀sín, wàá ṣẹ̀sín awọ́rò. Kó má tiẹ̀ pa Mohbad gan, ipò fìyà jẹ kó tó kú, wàá ṣẹ̀sín. Ká má wàá sọ pé o tún wá pa ó nílára nílára. Ẹ tọ́jú ẹ, tọ́jú ẹ, tọ́jú ẹ, ẹ tọ́jú ẹ emotionally, ẹ tọ́jú ẹ physically, ẹ tọ́jú ẹ financially, ẹ tọ́jú ẹ in every every different kinds of bullying. We have eight different kinds of bullying. All that eight different kinds of bullying, let you torture. You tortured him emotionally, you tortured him then by neglecting him, you tortured him psychologically, you tortured him by abusing him, you tortured him physically, you tortured him institutionally. Institutionally yẹn, because kò ń ṣe bí iṣẹ́ nínú ilé Mohbad, mo wá rí, mo count yẹn as institution. Gbogbo seven, eight areas of abuse lẹ fi abuse ọmọ yẹn kó tó kú, and you are telling me my husband or your husband kill you there, kill you, kill your family, kill you, kill your ọba.
Ìyá ọba lọ́la. Ọmọ òfò, ọmọ játijàti, àwọn ajé apọkọjáyé, àwọn akóṣìbóró ọmọ, ọmọ òfò. Kí ìyá ẹ̀ tí kó kúkú ti mú ẹ, kó ti fi ẹ́ ṣe nǹkan oṣù, kó ti fi ẹ́ ṣe nǹkan oṣù nígbà tí ìyá ẹ lóyún ẹ. Ó kúkú sọ pé bàbá méjì náà ló dóya ẹ tó fi lóyún, tó fi bí ẹ. Ṣe bá gbọ́ history ẹ, ìyá ẹ Rábíàtù, ògùn náà ló ṣe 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 ẹgbẹ̀jì ológun kà ni. Wọ́n ti sàmì ẹ̀jẹ̀ sí sínú ilé yín lẹ́pẹ́. Wọ́n sàmì ẹ̀jẹ̀ sí ni pé ẹ má débẹ̀. Ẹgbẹ̀jì ni wọ́n, ẹgbẹ̀jì ni wọ́n nínú ẹ̀pẹ́ yẹn, àwọn ẹbí Rábíàtù àpọ̀kọ̀jayé. Mi tí ráyè tiẹ̀ o. Ṣókọ ni mò ń ṣe fún ẹ yìí o, preamble ni mò ń ṣe fún ẹ. Now, I saw something yesterday and I want to talk about it. Mo ti update kìíní yẹn, but I think I have to talk about it. In the process of supporting Baba Mohbad, ṣé ń gbọ́ mi? Baba Mohbad has no representative. Gbogbo ọjọ́ tí mo ti ń jáde láyé mi, bàbá kọ́ ló rán mi jáde. Mo jáde torí ìtara abiyamọ tàbí mo jáde ìtorí pé ó lè jẹ́ ọkùnrin, ó lè jẹ́ obìnrin. Tí Wùnmí bá ti mú eléyìí jẹ, gbogbo àwọn ọmọ ológo àtọkùnrin àtobìnrin ló máa máa pa jẹ, tọ́dẹ̀ máa máa rò wípé àwọn lè mú jẹ. Mo jáde ìtorí pé I'm a voice for the voiceless. Mo jáde because I'm a fearless lion. Mo jáde wípé because àwọn tó mo fẹ́ fi ojú ajé kan nísọ̀. Mo jáde ìtorí pé ẹyẹlẹyẹ ń jẹ sanra. Ìtorí ẹ̀ mo ṣe jáde. So as far as I'm concerned, the last time I checked, Baba has no representative. Baba ò choose ẹnì kankan as representative wọn. Ṣé gbogbo yín mọ̀ pé Wùnmí sọ̀rọ̀? Wùnmí sọ̀rọ̀. Ṣe rántí ọ̀rọ̀ tí mo kà nínú fídíò tó mú wálẹ̀ yẹn? Ṣe rántí tí mo sọ pé àti Wùnmí update? Ṣe rántí tó sọ ibẹ̀ ló ti kọ pé òun mọ ikú tó pa Mohbad? Ṣé gbogbo yín rántí tó kọ five paragraphs tó sọ pé òun ò lè pa, tó sọ pé òun ò lè gbọ́mọ jáde, tí mo fi challenge pé o ò lè gbọ́mọ jáde, ṣùgbọ́n o gbọ́mọ lọ kí èèyàn tó lọ fún lówó ìtòrọ́ ń jà fún ẹ, o dẹ̀ sọ pé ẹrù ń bà ẹ́? Ṣe rántí pé bẹ́ẹ̀ náà ló ti sọ pé Mohbad ò lè jáde tó máa ń bẹ̀rù kọ́ má pa? Ìtòrí ẹ̀ mo ṣe gbé kíní dentist yẹn sí lánàá. Mohbad ò lè jáde, ṣùgbọ́n ó múra. Prime Boy tẹ̀lé. Prime Boy, God bless you. Prime Boy has always been a friend. Unfortunately, nǹkan tó dé ló dé, because nínú fídíò tí mo gbé sí yẹn tó lọ sọ́dọ̀ dentist, ẹ rí pé Prime Boy yọjú lẹ́yìn. He has always been there for Mohbad. Bó tẹ̀ jẹ́ pé Mohbad náà kò ṣe dáadáa sí Prime Boy, pé wọ́n ní tọ́rẹ́ kan bá ní, ó máa ń fa ọ̀rẹ́ kejì lọ́wọ́ sókè ni, àbí kò yé yín? Mo fi pé bí Mohbad ṣe nìyẹn, ó ti jẹ́ kó fa Prime Boy lọ́wọ́ sókè, ó ti jẹ́ kó jọ collabo, but reverse was the case. Mohbad rí owó tán, ó gbàgbé ibi tó ti ń bọ̀. Ó rí owó tán, ó lọ́ọ́ fà àwọn Bella Shmurda tó tà síta, ó lọ́ọ́ fà àwọn Bella Shmurda olórí burúkú, àwọn Zlatan. Bó tẹ̀ jẹ́ pé ó fẹ́ fi wọ́n ṣe ọ̀rẹ́ industry, àwọn genuine friends ẹ from the trenches tó betray ẹ, ó jẹ́ kó yìí keep wọn. But unfortunately, ó rówó tán, ó gbàgbélé owó náà lórí. Daddy ẹ̀ bó ṣe morí kọ tó, daddy ẹ̀ morí kọ débi pé ìwọ gan sọ pé òun ló kó ẹ lórin. You refuse to collabo with your father. Tó bá yẹ kó ti gbé daddy ẹ̀ síta nígbà yẹn ni, tó ti tún wọn ṣe, tó ti gbé wọn síta, tẹ́ ti jọ kọrin, owó yẹn ni bàbá Yorùbá máa fi jẹun sìn. Gbogbo owó tí Wùnmí àtàwọn Bella Shmurda ń cash out lórí orin Mohbad, bàbá yẹn ló máa máa gbà. Ọ̀nà ọmọ tó sọ lẹ́nu ó sàpò yàkọ́, kò ń ṣèwọ náà. Mo mọ̀ pé ogun ni, but gbogbo ẹ̀yin ọmọ ológo lẹ́ni tí àwọn olórí burúkú ọmọbìnrin tó fẹ́ fi remote control, tó fẹ́ fi remote ayé yín, Ọlọ́run á bà wọ́n láyé jẹ́, á pa wọ́n, á ṣe wọ́n yamayama, á dojú wọn bolẹ̀, á disgrace wọn. Inú payín kíkín, they will be in everlasting anguish lórúkọ Jésù. Now, so nǹkan tó mẹ́mi tí mo bọ́ta fún bàbá nìyẹn. And nínú gbogbo ayé yìí, because Wùmí jẹ́ kó yàwó èèyàn pé bàbá ń fún wa lówó la ṣe ń jà fún. Bàbá ò fún ẹjọ́ sí bàbá yẹn. Bàbá gan jọ ẹni tó lè fún yàn lówó. Bàbá gan ló need help, àwọn ò nídìí owó lọ́wọ́ bàbá, àbí kò ṣe yín? Wùnmí ń sọ bẹ́ẹ̀ pé bàbá fún wa lówó because òun náà bí ni pé gbogbo ìjà táwọn olórí burúkú tó fẹ́ forí gba ikú oníkú tó ń jà fún Wùnmí, tó dẹ̀ mọ òótọ́, ìtorí Wùnmí ti ń fún wọn lówó. So Wùnmí believe pé báwa náà ṣe fún bàbá lówó yẹn, because kò believe irú èmi yìí ipe yẹn máa fi gbogbo ẹ̀mí ẹ̀ lẹ̀ báyìí.
Láti máa jà fún ẹni tí ò fún lówó, kò believe ẹ, because nǹkan tóun ń ṣe nìyẹn. Ṣe mọ̀ kó tó sọ pé èèyàn ń ṣe nǹkan, á ti jẹ́ pé òun náà ń ṣe. Ṣe pé bí ìdàpọ̀ òun fún àwọn bullies tó pè ní supporter ẹ̀ lówó, àwọn olórí burúkú tó yẹ pé ikú tó jẹ́ kí Wùnmí gbà kú, orí wọn lóyìn máa lọ lágbára Ọlọ́run. Ṣe mọ̀ ìtorí pé Wùnmí fún wọn lówó, so Wùnmí believe pé ah, àwọn eléyìí ò lè fi wọn lè máa gba bullet báyìí, ìtorí kọ́ máa gbowó mbẹ̀. So nǹkan tó ṣe sọ pé bàbá fún wa lówó nìyẹn. But fortunately, bàbá ò fẹ́yàn kankan lówó. Àwọn èèyàn kàn ń ṣe ìtorí ìfẹ́ tán ní, àbí kò yẹ yín? Now, nǹkan tí mo wá fẹ́ sọ kọ́ nìyẹn. Nǹkan tí mo ṣe wá ń sọ̀rọ̀ ẹ̀ gangan ni pé ẹ jẹ́ kí sáré ka kínní. Mo rí nǹkan kan lánàá, mo dẹ̀ wà disappointed because at the end of the day, bàbá, the last time I checked, bàbá ò choose ẹnì kankan láti jẹ́ spokes, láti jẹ́ publicist wọn. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kí n sáré kà. Wọ́n sọ pé rí, "I am curious about what you know, Wunmi Aloba." Ẹni yìí kọ́, wọ́n pè ní Prince K Crown. Ó ní for bàbá Ọlọ́ba Joseph, ó lóun ní publicist bàbá. Bàbá ò ní publicist kankan.
Ṣe ti gbọ́ díẹ̀ tó ní nǹkan ní nǹkan? Ibi tó sọ dé yẹn náà ló ń jẹ́ ibi tí wọ́n ń sọ dé. Ẹ gbọ́ pẹ̀lú èyí tí mo sọ pé bàbá Mohbad tó fi pe Wùmí lẹ́jọ́ ọ̀rọ̀ yìí, àwọn èèyàn kan tilẹ̀ ń sọ fún mi pé ṣé wọn kì í rò òkú mọ́ ni? Mo wá wò pé tó bá sọ pé kò sí Ọlọ́run àtijọ́ mọ́, wọ́n ní Ọlọ́run àtijọ́ wà wá là ń sin bàbá bíi tàtijọ́. Ẹ mọ̀ pé àṣà àti ìṣe nílẹ̀ Yorùbá kò ṣe pé ó ti parun, kò parun rárá. Àwa là àti ìtọ́ ibi tó yẹ ká tọ̀ láti rí pé lótìtọ́ àti lódodo àṣà àti ìṣe ṣì wà, ìṣẹ̀ṣe ṣì wà. Wọ́n sọ fún mi pé wọ́n ìgbà tí wọ́n fi yẹn hàn yín náà sọ fún mi pé ṣe bí wọ́n ní bó ṣe máa ń ró òkú nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí wọ́n lọ ró òkú Mohbad. Èmi bá sọ wípé eléyìí ó tún ṣe bẹ́ẹ̀, ó tún lékè nǹka ọgbà kan gbèrè o. Ṣùgbọ́n èmi ń wò wípé nínú ọdún tá a wà yìí, lẹ́yìn tí autopsy bá jáde, ibi tí ọ̀rọ̀ yìí, ibi tá à ń lọ ò jìnnà, ṣùgbọ́n ibi tá a máa yà, tá a máa yà ló máa pọ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí. Àṣírí á tú. Ẹ rí ojú aṣebi, àwọn èèyàn tí ẹ lérò ń pé wọ́n lè lọ́wọ́ sí nǹkan yìí. Eléyìí mo wá nífẹ̀ẹ́ sí pé gbogbo àwọn nǹkan kan tó ń jẹyọ nípa tí ikú Mohbad làwọn èèyàn fi ń ṣe àríkọ́gbọ́n, wọ́n dì mú dáadáa. Ẹ má gbàgbé nígbà tí Davido wá sórílẹ̀-èdè Nàìjíríà tó wá ṣe tribute sí Mohbad, ibi tó ti ń play tẹ̀yàn kan gbómi fún, ó sọ pé rárá o, òun ò fẹ́ omi o. Bẹ́ẹ̀ ṣe pa Mohbad náà nìyẹn. Ẹ jẹ́ kí n kúrò lórí ọ̀rọ̀ Mohbad. Tẹ́yìn náà bá ṣe fẹ́ rí sí ẹ̀ bẹ́ẹ̀ bá ṣe rí lójú tiyín náà, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa, torí pé ọ̀rọ̀ yìí lọ́dún yìí alágbára púpọ̀. Ẹ ti rí ibi tó ti ń lọ. Update òun ni mo fún yín yẹn, òun ni update. Ọ̀yá, ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n fún yín lélẹ̀. Ẹ mọ̀ pé ìjà kan ń ṣẹlẹ̀ láàrin Portable àti Láìdé Bákàrè, ṣùgbọ́n kí tó mú ti Láìdé Bákàrè wá, nǹkan kan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó yẹ pé àwọn gbajúgbajà Regina Chukwu, ẹ rántí ẹ gbajúgbajà òṣèré tíátà obìnrin yẹn, òun náà ti kàn ń kò wá sí ọjọ́ kan rí kí àwọn èèyàn tí wọ́n jẹ́ òṣèré tíátà kan má jáde látàrí bí nǹkan ṣe wọ́n gbogbo tí gbogbo ẹ̀ ń le lórílẹ̀‐èdè Nàìjíríà. Regina Chukwu yìí, òun náà ní ọ̀rọ̀ tó wá sún kàn o. Òun náà ké gbàjarè, òun náà ké tọ̀tọ̀ wípé ẹ ṣàánú wa, ẹ má jẹ́ kí a máa bá báyìí lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tá a bá ní kò kàn wá, ó lè kàn ẹni tó máa kàn wá. Òun ni Regina Chukwu fi ọ̀rọ̀ yìí ṣe. Ó ní kódà káwọn lọ sí ọjà lọ ra nǹkan mọ́ báyìí, àwọn ò lè súnmọ́ bẹ́ẹ̀ torí pé gbogbo nǹkan ló ti ṣe bẹ́ẹ̀, ló ti gbé owó lérí. Ó sọ lédè òyìnbó, wọn wá ní kí n túmọ̀ fún yín gẹ́gẹ́ bí ètò yìí lágbo òṣèré ẹ̀ ti ṣe máa ń mú wá sí etí ìgbọ́yín. Regina Chukwu náà sọ̀rọ̀ tó ló kàn án wípé ọ̀wọ́n gógó orílẹ̀-èdè Nàìjíríà, ètò ọrọ̀ ajé ó ti fi orí dólẹ̀, ó ti ń fi ẹsẹ̀, ó ti ṣe kíni, ó ti kẹ́sẹ̀ sókè, ó ti ń forí rìn. Ẹ wo ohun tí Regina Chukwu sọ, ẹ wò dáadáa.
I am tired at this point. I am tired. I'm not the kind of person that likes to come out and complain because my motto has always been, when the going gets tough, the tough gets going. But at this point, even the tough is tired. The tough is tired. Everything has become really, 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 really unbearable. Like, you have been trying to chat me up and I've not been replying. I'm so sorry. I'm so sorry.
It's as if every business person, every business owner in Nigeria, we are selling at a loss. Because if you sell now, you want to go and restock, you are seeing something else. I mean, you are seeing something like 50% increase, 70% increment. I don't know, but I'm so sorry. You have to review price though. I'm sorry. If you participated in our last sales, most especially you people that you know that really really stock up, congratulations. Congratulations. Please, new prices will be if you come and I call price for you, it is not me. Because I no follow una do this election. I no follow una. I don't know why I dey follow una dey suffer. When we dey talk am that time, I dey shout èmi ló kàn, ẹ̀ ń wọ́n ọmọ àlè kiri. Gbàtà ń sọ́gbà ẹ̀ ń wọ́n ọmọ àlè kiri, ẹ̀ ń wẹ́ni tó yẹ pé kò sọ ọmọ àlè Yorùbá kiri.
Ṣe ẹ ti gbọ́? Ṣe ẹ ti gbọ́ kan tí Regina Chukwu sọ pé èmi ló kàn, èmi ló kàn, èmi gbogbo yín ti mọ̀. Ó ní inú òun ò dùn, I don tire. Ọmọ Yíbò tó padà sọ Yorùbá látàrí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹjọ́ ẹ̀kọ́ wọn ní ìyà tó yà ní ẹni tí wọ́n nà sọ pé kò ní da fún ẹni tó nà òun. Ká ní ìyà tó yà ní ẹnu wo ló fẹ́ fi sọ. Ohun tó ń ṣẹlẹ̀ yìí ó jọ eré, ó jọ àwàdà, ṣùgbọ́n ẹni tó kàn ló mọ̀ o. Ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, oyún gan mọ̀ wípé nǹkan lọ bó ṣe yẹ kó lọ. Ọláìyá Igwe sọ, K1 official musician to our president, òun náà sọ tiẹ̀. Àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Láìdé Bákàrè náà kọ́ ni òun náà sọ tiẹ̀ látàrí bí gbogbo nǹkan ṣe rí nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo eléyìí tí mo mú wá fún yín lórí ètò Lágbo Òṣèré lónìí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé yẹ̀wò, bẹ̀rẹ̀ láti ibi tí mo ti bẹ̀rẹ̀. Eléyìí tí mo fẹ́ fi ká díẹ̀ nílẹ̀ òun ni ọ̀rọ̀ tó ṣe bí ọ̀rọ̀ ìjà láàrin Portable ọmọ Ọlálọ́mí àti Láìdé Bákàrè, ìyá tí wọ́n ṣẹ̀ fún ní oyè tuntun ní ìpínlẹ̀ Ọ̀ṣun, special adviser to the governor of Ọ̀ṣun State on entertainment, ìyẹn eré ìdárayá amúlùdùn. Òun ló ti wá sọ̀rọ̀ síta wípé àà, Portable ibo síbo, ó sọ fún mi pé èmi bímọ fún oríṣiríṣi ọkùnrin, báwo ni tiẹ̀ ṣe jẹ́, báwo ló ṣe mọ̀? Ohun tó ò fẹ́ gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wàá fi tipátipá wàá fi gbọ́ lásìkò yìí. Òun ló dífá fún bí Láìdé Bákàrè ṣe sọ àwọn nǹkan tó sọ nínú nǹkan tí ẹ fẹ́ wò yìí láti tan ìmọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ tí wọ́n fi ń ránṣẹ́ sí yẹn, àgàgà Portable tí wọ́n fi ń bu. Ẹ wo ohun tí Láìdé Bákàrè sọ.
Honorable Olaide Bakare, Senior Special Assistant to Osun State Government on Entertainment.
What now led to the issue of one child, two fathers?
Okay, that one was a fake story, but this is what happened. And that's when Wahala started. You don't know where we die here. Ah. So it's like saying Elu kìnìún lọkọ wà. When I finished my house in Lekki and I was sending out invitations, I sent it to them. They saw it. No response at all. Like, send that message. I said, ah, okay, you are not okay. See, I sent invitation to you. You didn't even see anything. So when I now got my vehicles, the person now commented under my post that, ah, pẹ̀lẹ́ yìí olówó, this wèrè olórin Portable something. This boy just abusing me o. See this internet sef, wọ́n kàn máa ń fáwọn opportunity. One dirty wèrè boy from Sango kan kàn dé kàn ṣe àbọ̀ ìjà wèrè olówó lọ́wọ́ ẹ̀. That nonsense. I just, àṣẹ tàbí olórí burúkú àti òṣè báyìí kiri ìyàwó mi lẹ́gbẹ̀ẹ́ yín o. Like, you want to kill my child? If my child dies, all your five children, I will kill them. Yeah, that's what I heard growing up. Somebody called me out as well. So she now started yelling. So I said, you why are you yelling? You're yelling because of a boyfriend. Are you all right? Boyfriend that tomorrow you might not be together. And when you are not together, ojú ẹ̀ ṣì máa bó. I go see wàhálà. I said, well, don't talk to me like that.
He was with Chizzy and Olaide Fa.
They wanted us to fight now. So they will do something that will make us fight. I started training. Ah, Mama, no more.
So you are training now?
Yes, I trained. Ah, I completed my training.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn. Ibà pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá.
Yín tí wọ́n máa gbé yín wọnú agbámẹ̀tò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọ́dádé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bẹ́ẹ̀ ní mo wó ẹ ti mọ̀ mí lánàá kó tó dè mí ẹ mo tún.